Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Àdúrà kọ́ ló mọ̀jọ wá sí ìmúṣẹ. Àsọlẹ̀ wípé asọ́kùṣẹ ó yẹ ká fi bá ènìyàn wí. Àsọ ohun tá a ti sọ tẹ́lẹ̀ fún ẹ kò bójú tó, kó má bàa ṣẹlẹ̀. So àwọn ọjọ́ ìbànújẹ́ mi ní táwọn àsọtẹ́lẹ̀ wọn bá ti ṣẹ. Kò ń ṣe nǹkan tó máa ń dùn mọ́ mi nínú ká àsọtẹ́lẹ̀ wọn yẹn ṣẹ rárá rárá rárá. Kó má ṣe yẹn gan ni ìròyìn tèmi. Ọ̀tí bá ti ṣe yẹn, tó bá ti ń kọ́ ní ìròyìn, inú mi ò kì í dùn sí. So ó ṣe yẹn kò rí nǹkan kan lára mi ju pé ó máa ń fi ọkàn mi gbọ́, ọkàn mi máa ń gbọgbẹ́ púpọ̀ lórí ẹ̀. Torí pé ẹni tí Ọlọ́run bá ti fẹ́, òun ló máa ń bá wí. Ẹni tí Ọlọ́run bá yẹ ti fẹ́, òun ló máa ń sọ àwọn ewu àti ìjàmbá àti làásìgbò tó bá ń bọ̀ lọ́nà, òun ló máa ń sọ fún. So kò sí ìdùnnú pó ṣẹ. Iṣẹ́ 30 ọdún là ń sọ yìí o. Kéèyàn máa ti sọ nǹkan láti bí 30 ọdún, kó dẹ̀ ti máa kọ̀wé láti 30 ọdún. Kò ń ṣe iṣẹ́ àná. Bó ṣe yẹ kó rí náà nìyẹn, á fọwọ́ gba sẹ́gbẹ̀ẹ́ nítorí pé onírọ́ ti pọ̀ jù. Àpò onírọ́ pọ̀ jù yẹn, àwọn èèyàn á máa ṣe àríyànjiyàn ọkàn wípé ṣé òtítọ́ lélẹ̀. Òun náà mo ṣe sọ fún pé iṣẹ́ 30 ọdún kò ń ṣe iṣẹ́ ọdún 10, kò ń ṣe ọdún 7. Nígbà tí Abacha wà lórí oyè, ìwé ìròyìn t'Aláròyé máa kọ́kọ́ bá mi kọ ní 1990, 1996, Ayọ̀délé kìlọ̀ fún Abacha ní àkọlé rẹ̀ nígbà náà. Ayọ̀délé kìlọ̀ fún Abacha. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè lọ́tùn pé ha, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ o, a ní kò lè rí ìjọba àwọn ṣe, kò lè transform sí civilian to àbí press military to civilian. So ọ̀rọ̀ wọn ò jù kékeré, ṣùgbọ́n ó kárí, ó gbé kẹ́ púpọ̀, gbòógì ọ̀rọ̀ ńlá ni. So wọ́n gbọ́, wọ́n fẹnu já, kò ń ṣe dídán ìyẹn àwọn yẹn alọ́gbọ̀n ọdún. Kí ló ṣe fún mi lọ́gbọ̀n ọdún tí ó wàá dùn mí? Tàti lẹ́sẹ̀ tẹ́sẹ̀ wa ti gbó lórí ilẹ̀, ìgbà tẹ́sẹ̀ wa ò gbó lórí ilẹ̀, ẹ̀rù ò bà wá. So ó fẹnu já, ó fẹnu já, ó wò ó ṣáká, ó wò ó. Èmi àti sọlẹ̀ tí fẹ́ sọ mo àti gbàgbé mi mà tiẹ̀ rí bóyá èèyàn tiẹ̀ wú àbí èèyàn kan ò tiẹ̀ wó mi mà tiẹ̀ ríro. Torí pé èmi ò sọ nípa tara tèmi lÓlúwa ṣe sọ rè, ó wá ṣe o, kò ṣe o, kò kàn mí. Lọ kírètì yẹn. Ṣó mọ̀ pé ìròyìn ni mímí ṣe wà ẹ́? So kò sí nǹkan tó fẹ́ bà mí lẹ́rù. Ìbọ́lọ́run ló sọ. Kí la fẹ́ ṣe? Kí wọ́n máa sá kiri. Àwọn ọ̀nà pé náà èmi ò ní sọ̀rọ̀ kí à ń yí, à ń tukọ̀ pé àbí a kọ́ sí pépà, a mọ̀ ká. No, báyìí la ṣe mọ̀ sọ látọkàn síta. Fún mi lóúnjẹ. Nígbà tó tún mi tálẹ̀ tó daṣọ bò mí. Nígbà wo lẹ́yìn gbogbo nǹkan yẹn ṣe? Ó ní ìgbà tí ẹ bá ṣe fún kan lára àwọn ẹni wọ̀nyí. Àánú lọ, àánú Ọlọ́run ìyàlẹ́nu ni. Nígbà tó bá ròpin, ó lè gbé àánú dìde. Ṣọ́ra àwọn olóṣèlú wa, wọn kì í ṣàánú àwọn ènìyàn nítorí pé amáyénilára ni wọ́n. Bí àpẹẹrẹ, àwọn sínétọ̀ yẹn, látòrí ààrẹ, senate president, wọn ò mọ nǹkan tí Nàìjíríà fẹ́. Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Látòrí wọn ìdájọ́ ń bọ̀. Tí ìjà yẹn bá dé, ẹ̀rù á bá gbogbo Nàìjíríà. Wọn mọ nǹkan tó ń ṣe. Wọn lè sọ òtítọ́, kò sọ òtítọ́. Ẹni tó bá sọ òtítọ́ máa bàjá, wọn ò ní jẹ́ kó lóòótọ́ gbérí. Gbogbo wọn fẹ́ máa sọ̀rọ̀ sójú kan náà. Ìjà aládẹ̀ ń bọ̀ ní sínéètì yẹn o. Ìjà tó ti ń mi, tó ti ń mí bọ̀. Àwọn sínéètì yẹn wọn help ìjọba yìí. Ìjọba yìí sì máa jẹ gbèsè o.
Ṣé 70,000 náà fẹ́ máa fún òṣìṣẹ́? Gbèsè ẹ̀ṣẹ̀ dé. Ẹ jẹ́ àmọ́ wò kọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Bí Amẹ́ríkà báyìí, ẹ́ Amẹ́ríkà sì máa pín, Amẹ́ríkà ó sì máa pín. Àwọ̀ Amẹ́ríkà sì máa pín. United lẹ pé kò lè united mọ́. Nàìjíríà náà sì máa pín o, yóò sì pín sí ìpele márùn-ún láì ní ìtàjẹ̀sílẹ̀. Ìgbòho kọ́ ló pín Nàìjíríà àbí Nnamdi Kanu? Ẹnì kan lọ sí mímú ìfúnfún ẹ̀dọ̀ gbogbo pé kìíní tán pariwo. Lásìkò bá ti dé, Ọlọ́run kò máa ṣe ìhun ni tó ya gbogbo alẹ́ nu. Now, à ń sọ̀rọ̀ regional or no regional. Àwọn kan yóò frustrate regional, àwọn wọn nífẹ̀ẹ́ jẹ́ ó ṣẹlẹ̀, wọ́n frustrate ẹ̀. Local government autonomy tó ń ṣe yìí, tó máa ń ba lọ, tí wọ́n fi abẹ dùn dáadáa, kán di ládé dáadáa, wọ́n jẹ́ ń purọ́ fún ọ, wọ́n ní fẹ́ jẹ́ kó yọ pẹ̀lú gbogbo àṣẹ láti Supreme Court yẹn, torí inú àwọn gómìnà ò ní dùn, and àwọn gómìnà yóò máa wá ọ̀nà àrékérekè tó ń fi máa tó nǹkan ohun tó máa fi mọ́ yí, tó yẹ pé wọ́n ní fẹ́ jẹ́ kó lọ. Òun dẹ̀ ló dájú wọ́n yẹ pa lè gbà láàyè. Ó máa mú Nàìjíríà rojú. Tinubu ṣẹyọ, ó ṣe yẹn. Nígbà yẹn mo sọ wípé Jonathan ló dáa tẹ́ bá dìbò fẹ́ gbé APC, wípé ìbẹ̀rẹ̀ ìyà ni fún Nàìjíríà. Àwọn èèyàn wá ṣi ọ̀rọ̀ yẹn pé sínú ara wọn pé mo ní Jonathan yóò wọlé. Èmi ò dẹ̀ ní gbóhùn kankan tí màá bá nìyàn máa sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Tó bá fẹ́ gbọ́ àlàyé, ẹnu yóò padà wá, a ó ṣàlàyé fún pé nǹkan tá a mì nìrèé. Mi ní sọ̀rọ̀ náà pé náà mi ò sọ o, ẹ jọ̀ọ́ o. Bí a ní pé èèyàn ò lè àsọtẹ́lẹ̀ lè máa ṣẹ, ẹni tó bá sọ àsọtẹ́lẹ̀ nípa ẹ̀, tó bá gba àdúrà, ó lè fi àdúrà rí àsọtẹ́lẹ̀ òun dànù pé Ọlọ́run, mi ò fẹ́ nǹkan yẹn. Àwọn èèyàn máa ń ṣe àtakò mi tí bá sọ̀rọ̀ tó bá bá PDP lọ, àwọn APC alẹ́ wòlíì PDP. Tí bá sọ̀rọ̀ tó bá Labour lára mu, Labour ní pé mo ti gbowó lọ́wọ́ APC. Tí bá sọ̀rọ̀ tó bá bá APC lára mu, bó jẹ́ ẹnìkan mo sọ nípa rẹ̀, wọ́n á ní mo ti gbowó lọ́wọ́ ẹni yẹn. Béèyàn bá sọ̀rọ̀ 1,000 àti ṣe àsọtẹ́lẹ̀ ní ọ̀nà 10,000, ìmúṣẹ ọ̀nà 10,000, ọ̀nà 5,000, ọ̀nà 1,000 lọ́tọ̀ọ̀tọ̀. Àìgbọ́ra ẹni yé ló máa jẹ́ káwọn èèyàn máa fi ọ̀rọ̀ yọra ẹ̀ pé ẹ ó sọ báyìí ó rí báyìí o. Níbẹ̀rẹ̀ ó lè tẹ̀ má tiẹ̀ tí ìwà rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ní òpin tá a bá wá dúró de ọ̀rọ̀ náà, á rí i pé ó ṣẹ. So èmi ò rọ̀rọ̀ kan tá a sọ pàtó tí ò ṣẹ. Tá a bá nílè tó rí bẹ́ẹ̀, bóyá àwọn ẹni yẹn wọ́n bẹ ojú Ọlọ́run wò, tọ́lọ́run wá gbọ́ àdúrà wọn láti rí ibi náà dànù, àbí kan ti gbé ìgbésẹ̀ àdúrà lórí rẹ̀. Mo sọ fún ẹ pé àsọtẹ́lẹ̀ ń ṣe pé kó ṣẹ, bí ó ṣe pé ká kìlọ̀ fún ènìyàn. Èmi ò sọ̀rọ̀ ní Nàìjíríà nìkan, à ń sọ ti Amẹ́ríkà ń sìn. Gbọ́, ẹ yọ Biden kúrò ń bẹ̀ o, a ti sọ́kàn tó máa pariwo o. Trump ń bọ̀ o, tí Trump báyìí ti jẹ president, ayé máa nira. Biden náà tó bá wà ń bẹ̀, gbogbo nǹkan máa dojúrú. Ẹ yọ kẹwẹ́ lòmíì sí. Ṣé lòmíì ẹni tó bá yé bá sọ̀rọ̀, ó lè ní pé àti ẹ̀mọ̀ kan tó ń sọ, ṣùgbọ́n ẹni tó bá yé ni lówó lówó là ń lu àgídìgbò, ọlọ́gbọ́n yóò jọmọ ló mọ̀dí rẹ̀. Òwe yóò bá nìyẹn. So bí a bá kìlọ̀ fún ènìyàn, ẹ má ṣe nǹkan ẹ̀. Election ń bọ̀ lẹ́dọ̀ State, so à ń fọ̀rọ̀ wé ọ̀rọ̀ nísìnyí o. Ẹ Obaseki ò bá negotiate tó dẹ̀ rig, kò ní wọlé.
Obaseki ò sí náà tó fẹ́ díje.
Ṣe òun kọ́ ló fẹ́ díje ni?
Ẹni tó fẹ́ fà kalẹ̀.
Òun ló fẹ́ díje náà, àbí kò ṣe Nàìjíríà la wà ní? Tí kò bá ti negotiate pẹ̀lú àwọn aláṣẹ, kó dẹ̀ rig, kò lè wọlé ní free and fair election. Ṣé ọ̀rọ̀ wà nù ẹ̀? Britain, kí Sunak kó tó fail, àti sọ láti October wípé o tiẹ̀ lè wọlé mọ́. Kò ń ṣàhesọ o, tó tún ní fídíò nínú. Mo lè ní kó máa show fídíò ẹ̀, kí n máa play ẹ̀ fún wọn báyìí, kó mọ̀ rí pé ó rí, kó lè máa rí lórí àwòrán. Àárẹ̀ kò lè wọlé. Ṣé ẹ̀kan tí mo sọ ti yé ń sìn? So òtítọ́ ọ̀rọ̀ ó máa ń lani lára. Ó yàtọ̀ sí pé mo pàṣẹ báyìí ni Olúwa ní sọ fún ẹ. 2006 lọ́lọ́run ti rán mi sí Sanusi. Ó ṣe gómìnà, ó ṣe emir, mọ́ ṣe òṣèlú o, tẹ́ ó ju ọ̀rọ̀ emir yẹn ní igba igba. Sanusi yóò ṣe. Bí Sanusi ò bá ṣe, ìlú Kánò ní tòrò. Àsọtẹ́lẹ̀ ni, mi ò pàṣẹ. Ah, bí ẹlẹ́tí tí mo sọ, ah, ọ̀rẹ́ mi ni o, mo máa bẹ Ọlọ́run lórí ẹ̀, mo fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Ọ̀tọ̀ tún nìyẹn o. Ọlọ́run yí ìgbà yẹn kúrò lórí ẹ̀, bá mi gbé síbẹ̀. Ìyẹn ìbí Ọlọ́run nìyẹn. Àwọn máa sọ pé àníṣe mo ti bẹ Ọlọ́run, Ọlọ́run yóò gbé ọ débẹ̀. So ó jẹ́ ìpele mẹ́ta. Ẹni tó bá wá yé àná eléyìí ṣàsọtẹ́lẹ̀. The Lord said, Olúwa wípé, Olúwa sọ wípé, òun ni mo sọ, Olúwa ní sọ fún ẹ pé ó di ọba. Adéọba, Adéọba dẹ̀ máa fìtì rẹ. Mo fẹ́ gbàdúrà. Òjò rọ̀, wòlíì kan sì dìde. Ó ní ìwọ Ọlọ́run, ó lè jẹ́ kójò rọ̀. Ó ní níwòyí èní, nǹkan tẹ́ ń rà ní ₦1, ó ní yóò dínwó. Ìyẹn Olúwa sọ bẹ́ẹ̀ ni. Níwòyí ọdún tó ń bọ̀, ipò tó wà yẹn ó máa kúrò ńbẹ̀, ó wà ní ipò ńlá míì. Ó gbọ́, Olúwa ní kó gbà ọjọ́ 3 kí ìlérí gbogbo lè ṣẹ. Ìkọ̀tún nìyẹn o. Fún àtúnṣe, Ọlọ́run fà làwọn fẹ́ràn o. Ọdún 7 nǹkan tẹ́ ṣe rèé, ọdún 7 nǹkan tẹ́ ṣe rèé. Ṣebí àtúnṣe nìyẹn. Ó ti ríran yẹn, kó wá sọ pé ó ti tán. Ní ọba aláàánú lọ́lọ́run. Ó wá gbà ó wá bẹ̀rẹ̀ sí ní wá amòye. Nínú amòye yẹn, wá gbé èèyàn kan lọ́gbọ́n kan wá bá a. Wá ní ẹ́ lẹ́yìn mi kò ní sẹ́lòmíì, ìwọ ni. Kò sẹ́ni lẹ́yìn mi, ìwọ ló kàn ó tó jẹ gbogbo ọba ibi, torí pé ìmọ̀tọ́ Ọlọ́run fi fún un. Ísírẹ́lì, fún wa lọ́ba, fún wa lọ́ba. Ha ha, àsìkò títọ́ ẹ ṣáà fún wa, fún wọn, fún wọn, fún wọn, fún wọn. Torí ọba tó ń fẹ́ nìyẹn, nǹkan tó ń fẹ́ nìyẹn. Irú ẹ̀ làwọn pásítọ̀ máa ń ṣe jù sí pé anyhow bẹ́ẹ̀ tẹ́ gbé síbẹ̀, tó bá tẹ́ ṣe dáadáa, ẹ̀kan tẹ́ yọ kúrò, tẹ́ jẹ́ kádùúrà gbà. Nǹkan yẹn wù mí fún ẹ. Ìkan tún nìyẹn o. Lórúkọ tèmi ṣe nìyẹn o. Ó wù mí kó jẹ́ ọ̀rẹ́ mi yóò jẹ́. Ó jẹ́ ní iná Ọlọ́run bá mi yẹ kúrò. Jésù nígbà tá a ti sọ àsọtẹ́lẹ̀ pé ó la àwọn àsìkò kan kọjá, ó máa gbàdúrà. Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀ lórí àsìkò yẹn. Sọ́gbà bá ta máa ń la nǹkan kan kọjá, tọ́lọ́run bá ti gbàdúrà wa, a gbọ́dọ̀ bínú, a gbọ́dọ̀ bínú rárá. So bó a sọ wípé kí ìjọba ẹ̀ kó ṣiṣẹ́ lórí rògbòdìyàn ìnira ṣèyẹn níní o, ìkìlọ̀ ní o. Tó o bá ṣe rògbòdìyàn yìí, tó o bá ti ṣe kínní, ìlú lè túká mọ́ ẹ lórí o. Ruto Kó tó di wàhálà tó ṣẹlẹ̀ ní Kenya, mo wọ́n ní ẹ̀, á kìlọ̀ fún, kò gbọ́. Á kìlọ̀ fún severally, kò gbọ́. Now, kíní òṣìṣẹ́ àti sọ wípé nǹkan tó ń béèrè yẹn o, ìjọba ò ní lè ṣe é. Wọ́n béèrè 250, àní ìjọba ò ní lè ṣe é. Tí wọ́n ṣe ń sìn, wọn ò ṣe é torí àti sọ nǹkan pọ̀ ló wà ń bẹ̀ o. Àwọn ẹ̀ máa ń rí i pé tó bá ń sòótọ́, wọn nílé ọ̀tá ìjọba ni. Bá a ṣe wà ń sìn, àwọn kan rí wa gẹ́gẹ́ bí ọ̀tá ìjọba nítorí òótọ́. Ìmọ̀ràn tàdé ń fúnjọba, wọ́n á mú díẹ̀ nígbà míì, ìmí wọn tiẹ̀ ní mú rárá. Wọ́n tó pa jẹ́ àwọn general tó ń pa káàkiri, á ti sọ̀rọ̀ púpọ̀. Boko Haram máa tún take over. A ní pé tá a bá dìbò fún ìjọba Tinubu, petrol wọn máa rà ní ₦700. Ṣé wọ́n ti rà báyìí? Àdúrà máa da 1415. Ṣé kò wá in between ẹ̀? Wọ́n bá máa já wálẹ̀, ó ti ṣẹlẹ̀. A ní búrẹ́dì tó ń tà ní ₦200, wọ́n máa rà ní ₦800. Kóòkì tó ń tà ní ₦100, wọ́n tà ní 300 sí ₦400. Now, a béèrè pé kí ló wà fà tọ́lọ̀ fi gbé síbẹ̀? Ohun tí mo sọ rèé ní ìdàkejì. Mo ní àní dìbò fẹ́ àyànfẹ́ tọ́lọ́run fẹ́ ní 2019 àbí 2023. Gbogbo àwọn ẹ̀rọ Òbí ni o, Àtíkù ni o, ẹni tọ́lọ̀ dẹ̀ fẹ́ 2023 yẹn, Àtíkù ni. Mi ò deny ẹ̀. Ọlọ́run ò fẹ́ wọn. Mo ní àwọn àkọọ́lẹ̀ rẹ̀. Ìjọba Tinubu ò dẹ̀ kí ń gbọ́ràn. Ó dàbí wọ́n ń sàsí, wọ́n ti fi nǹkan di etí ẹ̀. Ṣé wọn náà fẹ́ mú ni? Ẹnu mi gbà nǹkan tó Ọlọ́run ní í sọ nìyẹn. Bọ́lọ́run ṣe ní í sọ ni mo sọ òun. Ìjọba yìí tí wọ́n bá ṣọ́ra, ìjákulẹ̀ wà níwájú wọn. Tí wọ́n bá ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ bóúnjẹ ṣe máa wọ̀lú. Nígbà tí ẹ kó truck of trailer oúnjẹ ẹlẹ́ lọ pin fáwọn gómìnà, kí ló ń ṣe wọ́n? Ọjà kan rèé, kan kó gbẹ̀rẹ̀ sọ́jà kan tà ní owó kéékèèké. Àwa ń ṣe àti ṣe fún 10,000 èèyàn. Ní ọ̀la tó bá fẹ́ tún dárọ̀ mí lọ́la, àpò ráìsì 80,000 ní àwa ń tà ní 15,000.
15.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀. Jáde síta, máa ṣe interview mi, bọ́ sí títì, sọ pé church wọn ti máa ń ta oúnjẹ ní owó ṣékélé. Béèrè lọ́wọ́ ará àdúgbò. Sọ pé church wọn náà ti máa ń tó oúnjẹ ní ọjọ́ Sunday àkọ́kọ́ nínú oṣù. Má béèrè ń bí o, lọ sí pákó. Kó má dàbí pé bóyá a ti fèèyàn síbẹ̀. Èmi ń gba táìtì o, ṣọ́ọ̀ṣì ń gbà, èmi kan náà ń kó fún, wọ́n tún ń dá padà fi ra oúnjẹ. Wo tó bá gun òkè ó rí àkáǹtì ń bẹ̀. Sọ pé ìrànà sọ fún primate yìí gan. Èmi ò mọ̀ ṣe ń gbogbo, èmi ò mọ̀ ṣe ń ṣòwò ṣọ́ọ̀ṣì. Mò ń dáwó tèmi o. A máa ń gbowó ọdọọdún káàdì, èmi náà ní káàdì tèmi tí ń dà bẹ́ẹ̀ ò lè dáwó tó mi. Tí ìjọba Tinubu ò bá ti ṣàtúnṣe yẹn, àwọn nọ́dánà ò tí ì dìtẹ̀ o, wọn ò tí ì dìtẹ̀. Ọlọ́run ni kò tí ì jẹ́ kíkù ṣẹlẹ̀. Ṣé ò rí ọ̀rẹ́ ẹ̀ ni? Yà á ṣọ́ra torí kára má lọ kàwọn ènìyàn. Òjò ṣú, àgbọ́dọ̀ ìkójò tó ṣú yẹn rọ̀, tó bá rọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ agbára ò ní lè ká. Sọ pé àwọn wà ní trance. Ẹ̀rọ gbòò bíi ti Mẹkáyà. Àwọn kan fèdè fọ̀, ṣùgbọ́n wọn ò sọ àsọtẹ́lẹ̀ o, torí pé oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́run fún wa.
Báwo lè ṣe ń rí ẹ?
Mo ń bọ̀, ṣebí ìbéèrè ló béèrè òun, mo sì ń sọ sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi o, mo lè sọ̀tọ̀ lálẹ́, ẹ̀rọ ọ̀rọ̀ òde bà mí láti sọ. Nǹkan tí mo fẹ́ béèrè mo lè sọ lọ́wọ́ kan lẹ́ẹ̀kan náà gbogbo ẹ̀.
Ọlọ́run máa ń fún mi ní ìran nígbàkigbà, ó dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ nígbàkigbà. Wá, èmi mi ò rọ́lọ́run rí o, ṣùgbọ́n n bá gbóhùn á lè mi, Olúwa ni mo sọ̀rọ̀ yìí fún ẹ. Kò ṣe pé mo rí Ọlọ́run lójúkorojú rí o. Ohun tí n bá gbọ́, a dẹ̀ máa ń dán wò pé ẹ fún mi ní àpẹẹrẹ míì. Ẹ̀rọ ni mo rán áńgẹ́lì yìí sí ẹ láti jẹ́ iṣẹ́ yìí fún ẹ, tẹ́tí gbọ́rọ̀ ẹ̀. Ọlọ́run á rán áńgẹ́lì rẹ̀ sí mi. Áńgẹ́lì á sọ fún orílẹ̀-èdè Japan pé kán ṣọ́ra, wàhálà ń bọ̀. Ìran, ìgbóhùn, ó tán. Tó bá wà, ìwọ gán ti rí nínú ìwé ìròyìn. Ánsà mi rèé fún ọ̀rọ̀ ẹ̀yẹn. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, látọgbọ̀n ọdún ẹ ṣé o bàbá. Ánsà mi fún nìyẹn. Ọmọ ṣọ́ọ̀ṣì yẹn ò lè lọ sí yunifásítì yẹn. Ìkànnì irú pásítọ̀ bẹ́ẹ̀, àwọn pásítọ̀ bá ń ṣe yẹn, olè ni wọ́n, ọlọ́kànjúà, abùfúnra rà ni wọ́n. Wọ́n kàn ń ṣe nítorí wọ́n fẹ́ fi make owó ni sápò wọn. Àṣìṣe fún àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wa kí owó yẹn wálẹ̀ ká fi ṣe ètò ìrànlọ́wọ́ fún ìjọba. Ṣùgbọ́n wọ́n fẹ́ di olówó òjijì. Pásítọ̀ fẹ́ ra gbolé ayé, pásítọ̀ ò ní ìtẹ́lọ́rùn. Àwọn ẹ̀ máa ń wá ọ̀fọ̀n, ẹ̀ wọ́n lọ wá àwọn pásítọ̀.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.